Kan síwájú nínú ìdánilẹ́kọ̀ọ́ àti síwájú. Wọn náà ní hadith Ya'la ibn Umayya radiyallahu anhu qala qala li rasulullah sallallahu alayhi wa sallam idha atatka rusuli fa'a'tihim 30 dir'an. Qultu ya Rasulallah 'ariyatun madmuna aw 'ariyatun mu'addat? Qala bal 'ariyatun mu'addat. رواه أحمد وأبو داود والنسائي وصححه ابن حبان. حديث تسأل لي أجا حديث صفوان بن أمية رضي الله عنه أن النبي صلى الله عليه وسلم استعار منه دروعا يوم حنين فقال: أقص يا محمد؟ قال: بل عارية مضمونة. رواه أبو داود وأحمد والنسائي وصححه الحاكم. Nínú àwọn gbólóhùn tó ń lò yìí àríkẹ́ ọlọ́kọ̀ọ́kọ́ bàtà Nàbí sallallahu alaihi wasallam tó ní táwọn aránṣẹ́ mi bá dọ́dọ̀ rẹ̀, kó àwọn ẹ̀wù ogun 30 fún wa, kó àwọn ẹ̀wù ogun 30 fún wa. Ẹni tí Ànábì sallallahu alaihi wasallam wọn arán yẹn sí, ó ní àríyàtun madmuna aw àríyàtun mu'addat. Sẹ́wọ̀ ogun tí màá yẹ tó ṣe pé ẹ̀ dá padà ní, tó ṣe pé tó bá ṣẹ́kù bó ti ṣe wà ẹ̀ dá padà, tó bá sì ti jẹ́ pé ó ti bàjẹ́ sọnù ẹ̀ sanwó ọ̀ní màbùmùnà. Ìyẹn ni pé ẹ̀wù ogun tó ní kí n yọ ọ yìí, ṣé ètò ti pé tí mo bá yọ ọ tó bá ti ṣẹ́kù lálàáfíà ẹ̀ dá padà ní, tí ó bá sí lálàáfíà ẹ̀ sanwó rẹ̀. Tàbí èyí tó ti pé tí mo bá yọ ọ tó bá ṣẹ́kù lálàáfíà nìkan lẹ́ẹ̀ dá padà, àmọ́ tó bá ti bàjẹ́ tó ti pòórá ó pòórá nù. Ìyàtọ̀ tó wà láàrin màbùmúnà àti mu'addat. Màbùmúnà tó bá ṣẹ́kù bẹ́ẹ̀ ti ṣe gbà lọ ẹ̀ dá padà, tó bá ti bàjẹ́ sọnù ẹ̀ sì ní ìdípò rẹ̀ àbí kẹsàn wò. Nǹkan nìkan kọ́ yábọ́ lọ́wọ́ rẹ̀, wọ́n á bá bọ́ yìí ó fi jẹun, gbàtó lu abọ́ yìí tán kò sí nǹkan kan tó sábọ́, wọ́n á dábọ̀ rẹ̀ padà fún mabumọ́nù. Ìgbà tó fa abọ́ jẹun, wọ́n fa abọ́ jẹun tán, wọ́n fa abọ́ lẹ̀, kọ̀mọ́ntọ́ sábọ́, ṣùgbọ́n dá lójú kò wọ́n tí ì dábọ́ padà fún ọ̀tọ̀ yá. Kí ni ó ṣe? Yóò fi ru abọ́ bẹ́ẹ̀ yóò fi tán padà. Eléyà ni mabumọ́nà. Tó bá jẹ́ pé mo adẹ́ ìgbà tí ó mọ̀ pé òun ò tí ì dábọ́ padà fún ọ, wọn á wá bọ́, wọn rà bọ́, yọ̀dà padà, wọn wá bọ́, wọn rà bọ́. Nílẹ̀ yẹn sọ tó ju rẹ̀ ní ọ̀hún àdà padà. Mọ ẹ̀dẹ́ ó túmọ̀ sí pé tá a bá ti rà bọ́ máa ń kọ́ òun náà gbà ká mọ́. Ìdí nu tẹni tó fẹ́ yá wọn lẹ́wọ̀ ogun ṣe ń béèrè ṣé ẹ̀wọ̀ ogun tí ń ya yín tó ṣe pé dá padà by all means ni kò sí tó lè ṣe kọ̀ọ̀kan mi, àbí èyí tó ṣe pé tí nǹkan kan bá ṣe ó ṣe náà nù kálukú ó sinmi. A ti ṣàlàyé mẹ́ẹ̀ ìgbé ètí àwọn olùmọ̀fara mẹ́jọ òun náà ní pé tó bá ti yá nǹkan kan lò lọ́dọ̀ ẹnìkan, wàá dá nǹkan yẹn padà láéláé o. Bóyá nǹkan yẹn jẹ́ kù àbó ti bàjẹ́, wàá dá padà láéláé. Nítorí pé tó bá sílẹ̀kùn pé tó bá sọnù àbó ti bàjẹ́ ò ní í dá padà, yóò tì náà káwọn èèyàn máa sànù ara, yóò tilẹ̀kùn kéèyàn máa rí nǹkan yá. Nítorí pé tó bá fi báyìí tó bá fi ṣàpèjúwe, ọyẹ́ nìkan ní báyìí kò fi kọ̀wé, wọ́n á fi kọ̀wé tí wọ́n á béèrè báyìí rẹ̀, ó fi báyìí lé ọ lọ́wọ́. Ó tún yá nígbà mi ò béèrè báyìí rẹ̀, Ó ní báyìí ti sọnù, wàá gba kámú. Wọn náà bá ti gba kámú. Wọn á tira kọ lọ ra báyìí mi. Ó tún á ṣe ǹjẹ́ mo rí báyìí yẹn yá? Kí ni wọn náà sọ? Ọlọ́mọdé ọlọ́mọdé yóò tilẹ̀kùn àti máa ṣe kí ni? Àti máa ṣàánú ara yìí. Kò sì yẹ kọ́nà àti máa ṣàánú ara ẹni ojú láwùjọ mi. Nítorí pé Ọlọ́run ọmọ ẹlẹ́dàá ó ti ṣépè fáwọn èèyàn kan nínú ìròyìn wọn, òun náà ní pé wọ́n yamna'una al-ma'un, wọ́n á máa kọ̀ láti yára wọn ní tíyẹn máa yá lò lọ́dún ìyẹn ẹgbẹ́ rẹ̀ tí ó dà padà. Tó a jẹ́ pé kí lẹ̀kùn ká lè máa yára wa ní nǹkan wà ní títí lẹ̀ oríire ńlá ni. Ǹjẹ́ wa ṣe sílẹ̀kùn yóò fi wá sọ̀yẹ̀ ká ṣe sọ̀yẹ̀ ká ṣe. Lẹ́yìn rẹ̀ ní àbọ̀ onítìrà tó bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé nípa nǹkan míì, wọ́n pè ní báàbù ọ̀f. Eléyìí ó ní í ṣe pẹ̀lú nǹkan tí èèyàn gbà, tí èèyàn jí mú, tí èèyàn fagbára gbà nínú dúkìá onídúkìá tí ọ̀tọ̀ sí yẹn. Ntọ́ ọba fagbára mú nínú dúkìá onídúkìá tí ọ̀tọ̀ sí ọ, wọ́n ń pè ní kíni? Alùpùpù. Kò sì sí nǹkan tí ò lè ṣẹ lórí ẹ̀. Nǹkan yẹn wọ́n ní àbódínwó, wọ́n máa ń dílé gbà mọ́ yẹn lọ́wọ́. Iná lẹ́sẹ̀ rí i pé àwọn èèyàn máa jà sórí ilẹ̀ lójoojúmọ́. Wọ́n á máa di aṣọ gbà mọ́ yẹn lọ́wọ́. Ẹ sá sọ sórí wáyà tó kọ́ gbẹ ẹnìkan kàn dípò yìí. Tọ́ ó sì lè jágba mọ́ lọ́wọ́ pé kí ló ṣe kó tún sọ̀rọ̀ kó tún gbọ́ létí. Eléyìí wọ́n ń pè ní kọ́ọ̀tù. Lábẹ́ òfin Ọlọ́run, gbóńtì ọba ti jẹ́ téèyàn kọ̀tọ́kọ̀ fọwọ́ kọ̀tọ́kọ̀ mọ́wọ́ lọ síbi rẹ̀. Nítorí wípé ẹ̀sìn Islam ó ṣọ́ owó olówó fọlówó, ó ṣọ́ ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ fẹ́lẹ́tọ̀. Kọ̀gbà bí tí wulẹ̀ ó kéré máa kó mọ́wọ́ rẹ lọ síbi àti máa ṣe bí ẹni tó ní níbi dúkìá tó ní. Islam ti lé wọ̀. Nítorí pé tí wọn bá dínà rẹ̀, ẹni tó rọrùn pátápátá gbáà náà ní kó ní kálukú ọmọ wọ́nà láti gba nǹkan ní nǹkan lọ́nà tó ọ̀tọ̀. Torí rẹ̀ ó lé débi wípé báàbù tẹ̀ ń wo bí eré ó lé débi wípé ntọ́rọ̀ mọ́ pọ̀ gan, ntọ́rọ̀ mọ́ pọ̀ lápẹ̀tù wọ́n adẹ́nìkan ẹ̀ ń ṣe fanfa lórí ilé, ọwọ́ agbálẹ̀ mọ́ lọ́wọ́, ó sì dán lójú pé wọ́n kọ́ ló nílé, ó sì dá gbogbo yẹn lójú pé ilé ń lé ní. Òfin ṣẹ̀rí àwa sọ ike tètè ọba ti sọ láti nínú ilé ńtọ́lọ̀ wọn gbà. Mo rò gẹ́gẹ́ tiẹ̀ tó ọba ti sọ láti nínú ilé tó dígbà, nínú yàrá tó dígbà, tọ́lọ̀ wọn gbà. As-salatu fil ardi al-maghsuba, ṣíṣe sọ láti lórí ilẹ̀ tó dígbà, tọ́lọ̀ wọn gbà bí òní gbà. Subhanallah. Tó túmọ̀ sí pé tí wọn náà bá ti ń gbọ́dọ̀ eléyìí, ó ti mọ̀ ikú ọgbọ́dọ̀ ṣọ́ra rẹ torí kí èèyàn má bàa sórí ibú rọrùn. Èèyàn gbọ́dọ̀ gba nǹkan ní nǹkan lọ́nà àìsàn. Torí ìwé yìí mo ti gbà mọ́ ọlọ́kùnrin sí tó lè ṣe, à yóò ṣe mẹ́wàá. Torí tó bá sọ pé mo fọ́ sí kóòtù Ọlọ́run, ọkọjá kọ́ gbọ́ létí, ọkọjá kọ́ gbọ́ létí. Torí ẹ̀ al-ghasbu haram kabiratun minal kaba'ir, ìdájọ́ rẹ̀ nínú ṣẹ̀ríà èèwọ̀ ni o, ẹ̀ṣẹ̀ ńlá kan ní nínú àwọn ẹ̀ṣẹ̀ ńlá ńlá. Kí ló dé? Àwọn tó dé náà ni àwọn àdìsí tẹ́ máa rí òun lọ́fà tó fi jẹ́ kabiratun minal kaba'ir, ẹ̀ṣẹ̀ ńlá ni nínú àwọn ẹ̀ṣẹ̀ ńlá ńlá. Torí ẹ̀ ló ti jẹ́ pé tí a bá wà nù lu wa, ẹnìkan kan dé ni wọ́n á fẹ́ gbà ló máa lọ fún àbídà, nítorí tó bá rí gbà mọ́ alọ́ kí ní ọ̀sẹ̀lẹ̀ bọ́. Ìsìláàmù sì délé wọ̀ tọ́ ayẹ̀ká tẹ̀jú lẹ̀kẹ́ nìkan gbà ló máa lọ́rọ̀ọ̀rùn àní wọn ò bí ẹni náà. Torí ẹ̀ ló ti jẹ́ pé lu àwọn mùsùlùmí kò sí gbà ní rọrùn. Ẹnikẹ́ni tó bá mẹ́gà tẹ́ǹtì kó n fẹ́ gbà ló mọ́ mùsùlùmí lọ́wọ́, àyàfi tó bá rí wọn pa, àyàfi tó bá rí wọn pa lọ́gbà ló mọ́ wọn lọ́wọ́. Wọn èrí lu mùsùlùmí gbà bẹ́ẹ̀.
Torí ẹ̀ òyìnbó lè tó wá sí lùgbà lọ́kọ̀ọ̀kan òun náà dààmú. Òyìnbó dààmú tó máa fẹ́ gbà lọ àwọn mùsùlùkùn ọ̀rọ̀, tó máa fẹ́ gbà lọ àwọn mùsùlùmí kì í rọ̀. Lẹ́mọ̀tò ń fi Algeria, biladu mílíọ̀n shahid, ìlú tó ẹ pé èèyàn mílíọ̀n tó ti kú nítorí pé kí France ọmọ bàá rí lu wọn gbà. Èèyàn mílíọ̀n tó kú nítorí Islam lọ́fà. Eze bíi tiwa ń bì tó yẹ pé Aláàfin kan ọkọ̀ lọ gbé gbogbo Ọ̀yọ́ empire, ó gbé lóyìnbó lọ́wọ́ nínú abọ́ gold. Ẹ má pa mí. Àwọn mùsùlùmí wọn ò bí yẹn ní náà dá. Ẹ bá tura bọ́ sí gẹ́rẹ́gẹ́rẹ́ bẹ́ẹ̀ níbi jẹ́ pé Northern Nigeria tóyìnbó rí gbà rọrùn, wọn ò bí dáa, wọn ò rí gbà rọrùn. Ọlọ́ọ̀lọ́mọ iye ẹ̀mí tó sùn bẹ̀. Òyìnbó náà ti gbà, ọlọ́ọ̀lọ́mọ iye òyìnbó tí wọ́n padà. Àmọ́ ilẹ̀ Yorùbá wọn kò òyìnbó kankan, ìrọ̀rùn yìí nànà. Torí pé ṣírkù ni wọ́n ń bá ká. Ṣírkù ò sì ní píríncípù kan ju pé máa forí balẹ̀ fókùtà lọ, máa sọ̀rọ̀, máa ségun. Orí wọn pé rárá níbi ẹbọ. Ṣùgbọ́n àwọn mùsùlùmí, alọ́ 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 òtó bẹ́ẹ̀, wàláì sàlá òtó bẹ́ẹ̀. Gbogbo olú mùsùlùmí tó yìnbó gbìyànjú láti gbà lá ẹ mọ́jọ́ bójú wọn rí ní India, India tó padà di India Pakistan. Ẹ mọ́jọ́ àwọn mùsùlùmí fojú òyìnbó rí mbẹ́, wọ́n gbà fọlọ́, wọ́n ti òyìnbó pa mbẹ́, òun náà sì wọ́n pa. Bí sẹ́ pa wọn làwọn náà ń pa wọn bí ọ̀dà ẹ̀jẹ̀ wọ́n lójú ẹ̀jẹ̀ lọ. Wọ́n gbà tí wọ́n rí i pé yẹ́s làwọn bá wọn ni wọ́n fún wọn lómìnira. Nítorí wọ́n fẹ́ fòpin sí jihad. Aa kìíní ti lè pọ̀jù, kìíní tani ń gun yín ní abẹ́rẹ́ lè gun ẹ̀yin mùsùlùmí ẹ̀ ní nǹkan ẹ̀jẹ̀ ìsìlẹ̀kù. Torí wọ́n fẹ́ fòpin sí jihad yẹn iná ti dá Ahmadiyya lẹ̀, iná ti dá tẹ̀blígì lẹ̀. Mo rò pé yẹn wọ́n lọ́ máa ná ńkọ́ làárọ̀ sí náà ẹ máa sọ kókò sí jihad. Gbogbo olú mùsùlùmí tó yìnbó gbà láyé kò rọrùn fún wa. Sudan níbẹ̀ yẹn lọ́jọ́ tọ̀rí kọ̀ lọ́pọ̀ nínú wọn nígbà yẹn, tọ̀rí kọ̀tù Mahdiyya tó ti pé tọ̀rí kọ̀ náà wọ́n fojú òyìnbó England rí mà, wọ́n fojú wọn rí mà. Torí ẹ̀ ló ti jẹ́ pé wọn náà má dẹ́jú rẹ lẹ́sẹ̀ nìkan kan gba nǹkan rẹ bá wọn. Àbẹ́ ìgbọ́n sẹ́nìkan di Ànábì sallallahu alaihi wasallam lérò, ó ní sẹ́nìkan bá wá tó bá fẹ́ gbowó mi sẹ́kì sílẹ̀ àwọn ènìyàn rárá. Ẹ wo tírénì tí Islam fún wa, Ànábì ní rárá. Ókè tí mo bá ní fún un tó bá bá mi jà kọ́ ní bá jà, tó bá jẹ́ pé ọba pa mí kọ́ àlùjánnà lọ́lọ́, tẹ́mi bá pa ńkọ́ iná ni lọ. Àwọn tírénì tó wà fún àwọn mùsùlùmí nù tó fi jẹ́ pé ò lè rí nǹkan mùsùlùmí gbà bẹ́ẹ̀ lẹ́rọ̀, àbí tí mùsùlùmí bá fẹ́ sí ọ lẹ̀. Àmọ́ tí mùsùlùmí bá lòun ráyè fún ọ, fún òbí ọ̀dà ó lè rọrùn. Tó al-ghasb haram, ajá nǹkan ní nǹkan gbà haram ńlá ló fún ọ lọ. Hadith Sa'id ibn Zayd radiyallahu anhu أن رسول الله صلى الله عليه وآله وسلم قال: من اقتطع شبرا من الأرض ظلما طوقه الله إياه يوم القيامة من سبع أراضين. متفق عليه. النبي صلى الله عليه وسلم wọ́n ní ẹnikẹ́ni tó bá fi lè jí òdiwọ̀n àtẹ́lẹwọ́ kan nínú lẹ́gbà lábò, ẹnikẹ́ni tó bá jí òdiwọ̀n àtẹ́lẹwọ́ kan gbà nínú lẹ̀ nítàbò, tawwaqahu Allahu iyyahu yawm al-qiyamah, Ọlọ́run ọba ó fi òdiwọ̀n àtẹ́lẹwọ́ kan tó jí gbà yẹn yóò fi fún lọ́rùn tó bá ti jọ́ gbẹ̀ndà al-qiyamah. Kì í wá ṣe ọ̀wé tó jí gbà yẹn o tẹ̀yìn rí yẹn o, mẹ́sẹ̀fẹ̀ àròbìn láti orí ilẹ̀ keje wá sórí tòkè tó jí gbà ńlọlọ́run ọba ó ti fi fún lọ́rùn. Yọ̀ọ́ wá dà gẹ́gẹ́ bí iyùn ọrùn lọ́rùn, Ọlọ́run ọba ó fi fún lọ́rùn tó bá dijọ́ gbẹ̀ndà kìíyà. Àdéhùn Ẹ̀kọ́ ń bẹ́ńlẹ̀. Alákọ̀ọ́kọ́ ẹ̀kọ́ òun náà ní pé gbogbo ní tí ìbá ti ṣe tí ọ̀gbọ́dọ̀ náwó sí. Gbogbo ní tí ìbá ti ṣe tí ọ̀gbọ́dọ̀ máa lò ń lo ẹni tó ní nǹkan. Gbogbo ní tí ìbá ti ṣe tí ọ̀gbọ́dọ̀ mú wọnú ilé rẹ̀ nítorí pé kú ń bẹ. Jẹ́ kí tí ọjọ́ lójú, jẹ́ kí tí òtún ọ. Nǹkan kan kọ́ sì ní máa jẹ́ kí téèyàn ọjọ́ yẹn lójú, nǹkan kan kọ́ ní máa jẹ́ kí téèyàn tó yàn àfàyọ ọkàn. Tẹ́ ẹ bá ti láyọ̀ ọkàn kò sí ntẹ́ni, tẹ́ ẹ bá ti ṣòfò ayọ̀ ọkàn kò sí ntẹ́ni. Nítorí pé ẹni tó láyọ̀ ọkàn kò sí kankan tẹ́nìkan ní láyé tó fẹ́ jọ lójú tí ẹni ọmọ jọ lójú ó sì máa dúpẹ́ fọlọ̀. Ẹni tó láyọ̀ ọkàn, ẹni tó ní tí ò tó tiẹ̀ gan yọmọ ọ̀nà láti gbà má lọ́wọ́ ni, torí pé ohun gbogbo ètò lè tẹ̀dínú ayọ̀ ọkàn. Al-qana'atu kanzun la yafna. Ayọ̀ ọkàn tẹ́lẹ̀ yẹn pẹ́pẹ́ ọ̀rọ̀ ní tí ìtàn ẹ̀ máa ń ná ni kò ní tán. Torí ẹ̀ ló ti jẹ́ pé ẹ má fojú sí nǹkan ní nǹkan. Ntí ìbá ti ṣe tiẹ̀ kìí ṣe tiẹ̀ náà. Wọ́n wá kọjú sí ètò ọ̀nà ṣe fún ọ, ó rí i pé ó tó tún ṣẹ́kù. Wàá rí i pé ó tó tún ṣẹ́kù. Oní máa dínà kéèyàn jalè, oní máa dínà kéèyàn náwó sí nǹkan ní nǹkan, nítorí pé tèmi náà tó mi, mo dúpẹ́ fọlọ́. Bẹ́ẹ̀ lọ́mọ èèyàn tó bá fẹ́ kó nulẹ̀ ayé lálàáfíà máa ṣe. Bàbá ẹni tẹ́ẹ̀mù tó bá ti jẹ́ kí ojú kòkòrò máa ń dà yàn láàmú, kò sí náà ní gbogbo ọ̀nà tí èèyàn bá lè gbà mú nǹkan ní nǹkan náà ni ọmọ wa láti mú. Torí ẹ̀ nínú ẹ̀kọ́ tó wà ń bẹ̀ ní nǹkan ní nǹkan àgbọ̀dọ̀ jọjọ wa lójú. Ẹlẹ́ẹ̀kejì, kò sí tó kéré nínú téèyàn jí gbà, kò sí tó kéré nínú tí èèyàn já gbà, kò sí tó kéré nínú téèyàn dáwọ́ tẹ̀ tí ò lè kóyà jẹyàn lọ́dọ̀ Ọlọ́run ọba ẹlẹ́dàá wa lópin ìgbà tí èsì jẹ. Nítorí pé wọ́n sọ pé òdiwọ̀n àtẹ́lẹwọ́ kan tí wọ́n bá sọ pé ṣíbùr lédè Lárúbáwá, ìtumọ̀ rẹ̀ ni ẹnití ń bẹ láàrin àtàǹpàkò àti ká ọmọdérín nígbà tá a bá di ọmọ àpapọ̀ tá a rọra yá díẹ̀, tí a bá rọra yá díẹ̀ báyìí, wọ́n ní wọ́n ń pè ní ṣíbùr. Àlàfo tí ń bẹ láàrin àtàǹpàkò yìí sọmọdérín, wọ́n ní wọ́n ń pè ní ṣíbùr. Tọ́ tẹ́lẹ̀ bá yé wa, àjẹ́ yìí pé bó ti ṣe kéré tó ọ̀ràn ńlá ni. Ìyẹn ni pé kò sí ọ̀ràn tó kéré lọ́dọ̀ Ọlọ́run ọba ẹlẹ́dàá wa. Ok, tọ́ba wa jẹ́ pé kékeré yóò mú kọ́lọ́run ọba ó fi bó ti ṣe máa fi fún yàn lọ́rùn níjọ́ gbẹ̀ndà òkèèyàn, bẹ̀rẹ̀ látòrí ilẹ̀ keje títí tó fi dé orí ilẹ̀ tòkè. Báwo wá nàìjíríà tẹ̀ ń gba hectare àìníye lọ́dọ̀ àwọn ẹni tó ní? Báwo lẹ́yìn tẹ́ ń gba éka àìníye lọ́dọ̀ àwọn tó ní? Báwo lẹ́yìn tẹ́ ń gba plọ́ọ̀tì àìníye lọ́dọ̀ àwọn tó ní? Báwo ni wọ́n tó talẹ̀ fún yẹn tó tún lọ ta fẹ́ lómi ó lè? Nítorí pé o ti gbalẹ̀ ó lẹ̀ nígbà kò sí nìyẹn. Torí ẹ̀ ló ti jẹ́ pé ọ̀rọ̀ lẹ́ńbẹ́nu tí mú ni wọn náà rọrùn jọ gbẹ̀ndà òkèèyàn. Ànígbé lọ́dún kankan o, àmọ́ ń bẹ́nu tí máa ṣe sábàbí àti wọn náà rọrùn fún àwọn ọmọ náà tó bá ti jọ gbẹ̀ndà òkèèyàn. Láti mà lọ́pọ̀lọpọ̀ àyè ní ìsìn tó bá ra lẹ̀ tó sami sí ilé òsè, ilé òsè yéé nítorí pé òfin ilẹ̀ fúngbà pípẹ́, àwọn olórí ibú kan wà tó kọ́ àwọn ọmọ lọ wọ́n mọ bọ̀ lórí ẹ̀, wọ́n tún ta fẹ́ lómi. Ó lè jẹ́ pé ẹni tó ta fún ọ gangan ni ó tún ta fẹ́ lómi. Gbogbo eléyìí àbòsí ni ó, àbòsí ni. Ọ̀pọ̀ ẹ̀mọ́yé èèyàn ńlọ́wọ́ àtúnṣe pé ọ̀fọ̀ wọlá gbọ́ lójú, torí pé ta ni ó kí ló ní gan, kí ni tírù rẹ tó lè fi dún kòkò mọ́rú àwọn. Yọ kàkẹ́ ẹmú agbọn abẹ tó múlẹ̀ rẹ mọ́ tiwájú àrí kí ló lè ṣe? Wọ́n bá kólẹ̀ rẹ mọ́ tiwọn. Ìgbà míì wọn náà ṣe sùúrù pé tó adúní lọ́nkọ́ ó lè jinú nìtún tó máa fẹ́ àwọn èèyàn mìíràn ọjọ́ ṣe sùúrù yọ fọwọ́ ọlá fi gbọ́ gbogbo ẹni tó bá lóun gbìjà rẹ kan gbogbo iná ọ̀rọ̀ dànù lọ́ba tó ṣe sùúrù fún yà. Ìwọ náà sì lè tàbí ọbẹ̀ pé wọn ò bí ẹni náà dá yọ gbalẹ̀ ta ni o tó bẹ́ẹ̀. Àwọn bá sọ pé sakọjìyà ni ọ, àlékún yà ló tún jẹ lórí pé o tó mú ọlọ́ọ̀dẹ náà dì.
Gbogbo eléyìí lọ́pọ̀ nínú ilé ayé wa lónìí ìbáyìí. Gbogbo ẹ̀ lọ́pọ̀ nínú ilé ayé wa lónìí. Nínú jàmbá tó tún ṣẹlẹ̀ nípa alẹ̀ sẹ́ni tí ń ṣe tí ò lè rọ́nà lọ ló bá jọ́ pé nàlùkìyàm oní ẹni pé yìí ti talẹ̀ egbé ti regbé, egbé ti regbè, gbogbo ilẹ̀ ti tán máa yín lọ́wọ́. Ẹ wàá máa fojú sí talẹ́ni tó ralẹ̀ tó tún lẹ́tà. Ẹni tó wá ralẹ̀ lọ́dọ̀ tí tó tún ta ẹni tó rà lọ́dọ̀ tiẹ̀ tún dáràn tí wọn aláwọn fámìlì wọn ní kẹ́ wá rà wọn. Ta ni fámìlì òfò? Àtijọ́ nísìnyí mo ra búrẹ́dì lọ́dọ̀ tí ẹni tẹ̀yìn wá ra búrẹ́dì lọ́dọ̀ rẹ̀ wá pè mí dáràn. Láti bó tí bo ganan bàbá tó ra búrẹ́dì lọ́dọ̀ tiẹ̀ bọ́bá ti jẹ́ ńkọ́? Wọ́n ní àìjẹ́ náà ni. Dídá sí tó dá sí tó tún fi tà fẹ́ lómi ẹlòmíì ń dára. Wọ́n tún ní ẹ̀ tún wá tún àwọn rí. Sẹ́mẹ̀túmọ̀ rẹ̀? Ó tún wá tún lẹ́ra lọ́dọ̀ ẹni tó pilẹ̀ dá àwọn olè. Ọwọ́ aláwọn àlù kan, ọwọ́ aláwọn àlù kan níbi tí wọ́n ti bẹ̀rù Ọlọ́run. Rò pé yé wa tó gbogbo wọn gbọ́dọ̀ lọ bẹ̀rù Ọlọ́run torí pé kú ń bẹ ọ. Ẹ gbà, ẹ̀yin gan ni bàbá ẹ gbà. Tẹ́ ẹ bá fi lè kú lórí ìwò orí bò ń bẹ, kò sì síbẹ̀ sẹ́ ní kú lórí ẹ̀ náà àfi tọ́lọ́run bá ṣàánú yín. Torí gbogbo owó ìtẹ́ ti jẹ tẹ́ ẹ̀ dá padà ní, tẹ́ ẹ̀ dá padà ní. Odidi ìlú mi, odidi ìlú mi, wọ́n sì ti tà á fún ìpele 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 bíi 15 báyìí. Tọ́ba tó fẹ́ ta fẹ́lẹ̀ 16, àwọn ìdílé tí wọ́n nílẹ̀ láti pìlẹ̀ wọ́n tún ní wọ́n tún á tún rà lọ́dọ̀ àwọn. Ókè gbogbo à ń ra à ń ta fúnra ẹni tẹ́mi wá ṣe pẹ̀lú ẹni tó wà lọ́wọ́ rẹ̀ ní ìsìnkọ́ ẹ̀yin lẹ́mọ̀ ó tún padà wá sọ́dọ̀ original family. La ilaha illallah. Á ìyẹn jẹ́ o. Tọ́ba wọ ìlú mi wọ́n máa para wọn tó ní. Tọ́ba wọ ọrú àwọn ìlú wa yìí báyìí, ẹni tó bá dán òdekùn rẹ bá dán o yóò dé yẹn, yóò dé yẹn. Máa pé gbogbo orú àwọn ọbẹ̀ yẹn náà wọ́n kọ̀ kó àwọn lajú náà ní ìka ìwà ọ̀daràn náà wọ́n ń pè lọ́làjú. Ojúkójú tí wọ́n ń là láòdì ìyẹn jẹ iná wọ́n ń pè lọ́làjú. Kágbára ẹni lójú iná wọ́n ń pè lọ́làjú. Ìyẹn jẹ lásán olè. Eléyìí tó ṣe pé ń bẹ̀ náà Ọlọ́run ọmọ iye ẹ̀mí tó ti sùn nítorí ẹ̀, nítorí pé àgbẹ̀ ọmọ akọ̀yà ń gbogbo ìgbà náà ni. Gbogbo eléyìí Islam ọ̀fà ìgbà tó bá ti tàn ó ti lọ́nu wọ́n ń sàkọ̀rọ̀ ó ti lọ́nu. Tó ẹ gbogbo ẹ wọ́n ti rà mọ́ wa lọ, wọ́n kò yín lójú ni wọ́n sanwó gbà wọ́n gbà lọ́wọ́ yín. Débi ẹ tẹ sọ pé ẹgbẹ́ ta náà wọ́n rà àbí ẹ̀kọ́ ta ló tó sẹ́ni tó ta ni àbẹ́ni tó rà? Ẹ dáhùn, ẹ lẹ́sìrẹ́ sọ ma ń sọ̀rọ̀ ọ̀lẹ̀ sọ̀rọ̀ ọ̀lẹ́, ta ló tó sẹ́ni tó rà ni àbẹ́ni tó ta? Ẹni tó ta ló ṣòfò. Wàá sunkún òbí ọ̀dà ọgbà bẹ̀ kọjá gbẹ́kọ̀ ọmọ ọkọ̀ kojú ni. Torí pé nǹkan yí báyìí ilẹ̀ ilé òun máa wọ́n sí i, owó rẹ̀ máa ń gbé pẹ́ẹ́lí sí i. Tó ọ̀gá lọ gbé lẹ́tà, lọ gbé lẹ́tà, tó bá di lọ́la kódà tí wọ́n bá ṣe nǹkan kan lórí rẹ̀ tí wọ́n dára tó bá kọjá gbàgbé òní wà gbàgbé. Ọwọ́ alẹ́ tí ìrìn jìnnà kọ́ sọ fọ́ọ̀rọ̀ rẹ̀ pé ilẹ̀ tó wà níbi junction, ilẹ̀ tó wà ní junction tó ọmọ pé ìmọ̀ ní lọ́jọ́ kan tó máa ní ilẹ̀ wo ilẹ̀ já lọ wo já lọ ah dákun dákun ọ̀rẹ́ mi dákun má jẹ́ ń gbẹ́ mi. Subhanallah. Tó nítorí ẹ ẹni tó ta ló ṣòfò, wọn ò bá talẹ̀ fún yàn bílíọ̀n, ẹni tó ta ló ṣòfò, nítorí pé tó bá di lọ́la ìwọ ta ju bílíọ̀n yẹn lọ. Ẹni tó wá ta òun ò ní lè gbàbẹ̀ mọ́. Torí ẹ má sábò sí wọn ò kúkú di ọ lójú wọn ló wù lọ́ta. Ẹ má sábò tọ wáyé o, ẹ̀yin bàbá olówó tẹ́ ẹ máa múlẹ̀ sí àwọn mẹ̀kúnnù, tẹ́ ẹ máa fẹ́ fọwọ́ lágbá wọn lójú, ẹ lọ bẹ̀rù Ọlọ́run, ẹ lọ bẹ̀rù Ọlọ́run. Ẹlòmíì ní tó mú nínú ilẹ̀ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ó lé ní mítà 10, mítà 10 níbù nítorí fẹ̀.
Ó ń tí òsì gbọ́dọ̀ sọ̀rọ̀, ó tún lè tún kọ́lọ́pọ̀ wa mú. Torí tọ́lọ̀ ọlọ́pàá tí ó wàá bá yín mú yàn, ẹ dákun, ẹ má gbàgbé kó nu sàárè o, kófìlẹ̀ bá yín mú wọn jọ gbé nàlùkìyà bàbá olè. Ẹ má gbalẹ̀ ńlẹ̀ nígbà bò. Ẹ̀yin baálẹ̀ baálẹ̀, ẹ̀yin ọ̀dàlẹ̀, abúlé gbowó gbogbo, ẹ má talẹ̀ fẹ́yàn méjì o. Ẹ mẹ́jọ jẹ́ pé ẹ̀yin náà lẹ ta, ẹ̀yin náà lẹ tó lọ bunú ẹ̀, ẹ̀yin náà lẹ tó lọ bunú ẹ̀. Sẹ́mi pé nínú àdìsí anábì Muhammad sallallahu alaihi wasallam náà òní la'ana Allahu man ghayyara manara al-ard, Ọlọ́run láàánú gbogbo ẹ̀ tó bá yá mi lẹ̀ padà. Ẹ̀yin náà lẹ pẹ́ẹ́gì ẹ̀ lẹ sọ pé láti bí síbí ni ńgbò tó yá sílẹ̀ sú ẹtún sùn. Tó sẹ́mi pé ìdájì ti ń sọ náà wọ́n fi èyí tẹ́ ẹ gbà nígbà àbòsí wọ́n fi fún yín lọ́rùn tó bá ti dọ̀gbìn dàlùkìyàmà. Kí wá ti tòkè lásán, léyà àkọ́kọ́ ní ilẹ̀ dáwà wà yìí, ilẹ̀ kẹfà, ilẹ̀ karùn-ún, ilẹ̀ kẹrin, ilẹ̀ kẹta, ilẹ̀ kejì, ilẹ̀ àkọ́kọ́, gbogbo ẹ̀ wọ́n fi fún Ọlọ́run. Torí àwọn olùmọ̀ wa sọ pé lábẹ́ àdéhìí yìí, a jẹ́ pé ilẹ̀ méjèèje òkè ara wọn ni wọ́n wà. Èyí tẹ́yìn sáyẹ́ntìsì tẹ̀ ń wá tẹ̀ sí ìrí lónìí. Torí pé gbogbo rọ́kẹ̀tì gbogbo ẹ̀ tí ìrí lẹ̀ kejì báyìí. Àwọn olùmọ̀ wa sọ pé lórí àdìsí yìí ó túmọ̀ sí pé ilẹ̀ méjèèje òkè ara wọn ni wọ́n wà, ṣùgbọ́n àti ìrìn alákọ̀ọ́kọ́ tán dépò kó àmọ́ ibi tẹ́lẹ̀ kejì wà. Olùkọ́ gẹ́tì ẹ̀ àmọ́ ibi tó wà, olódo gidigidi ni wọ́n bẹ̀ wọ́n. Tẹ́lẹ̀ yìí jẹ́ báwọn. Àwọn olùmọ̀ wa sọ yìí pé wọn ò pín kò lọ́dọ̀ ara wọn, nítorí pé tó bá yẹ pé wọ́n ya ara wọn, ọ̀tọ̀ ní eléyìí wà, ọ̀tọ̀ tún eléyìí wà, ọ̀tọ̀ tún eléyìí wà, ọ̀tọ̀ tún eléyìí wà. Àbòsí ọ̀bá bẹ nínú bọ́ọ̀lù ti ṣe fẹ́ fi tó dìgbà yẹn fún lọ́rùn nítorí dàgbéyàmù, torí tí ò sí nínú tó dìgbà náà bá fún lọ́rùn. Tẹ̀gẹ́tì àdìsí yẹn tẹ̀ǹkan wò tẹ̀gẹ́tì ẹ̀ àánú àtàbà tó kọ́ lélẹ̀ lórí nìsín àgẹ́tì àkọ́kọ́ àti mẹ́lẹ́kẹ̀ wa ní ìsìn ká pé ilẹ̀ ni, ilẹ̀ náà tún ni. Àwọn olùmọ́ni tí wọ́n bá sí lókè ara wọn, sálàfo bá ń bẹ láàrin wọn, sẹ́wọ̀n pé Ọlọ́run fi léyìí fún lọ́rùn, yóò tún fi léyìí fún lọ́rùn, àlàfo tí ń bẹ láàrin náà tún fún lọ́rùn. Mo rò pé yé wa. Wọ́n ní tí ó bá jẹ́ pé àwọn ilẹ̀ wọn ò sí lókè ara wọn, eŋti ò sí nínú tó fà kò sígbà náà ọba tún bẹ́ẹ̀ nínú tọ́lọ́run fi jẹ́ yà, Ọlọ́run yìí ti sọ alábòsí. Tó eléyìí túmọ̀ sí pé wọ́n láwọn ilẹ̀ méjèèjì òkè ara wọn ni wọ́n wà, torí ẹ̀ ló ti jẹ́ pọ́lọ́run fi méjèèjì fi fún lọ́rùn. Wọ́n wá ní ó túmọ̀ sí pé gbogbo ẹni tó bá ti lè ralẹ̀, òun náà ló ní gbogbo abẹ́ rẹ̀. Ọ̀gá gẹ̀ẹ́sì nísìnyí wọ́n ra plọ́ọ̀tì kan, ọwọ́ ń gbẹ́lẹ̀, wọ́n bá ń tá ń gbẹ́lẹ̀, wọ́n gbogbo àwọn ọ̀tá lè bá bọ̀ pé ilẹ̀ wo lọ ń gbẹ́, ó tún pé léyìn rà. Wọ́n lẹ́ni tó bá ti ralẹ̀ náà ló ní inú lẹ̀ títí tí èèkan gbogbo òkun, ìwọ náà ló ní. Ọ̀dà ẹni tó bá wá ralẹ̀, ṣé òun ló lò furuufú òkè rẹ̀ ni àbí èso lónìí? Náà muttafaqun alayhi. Ẹni ọba ara lẹ̀ ló lò furuufú rẹ̀, torí tó ọba lò furuufú rẹ̀ kó lọ́ba kọ́lé sí. Torí ẹ̀ làwọn olùmọ̀tò wa sọ pé tí wọ́n bá ti ra lẹ̀, tó ẹ tó wọ́n ló ní gbogbo ìsàlẹ̀ rẹ̀ lọ, ìwọ náà ló ti lòkè rẹ̀ bí ìkàsámà. Olùkẹ́gẹ́ tiẹ̀ ẹ̀hẹ́n nísìnyí ìwọ ọ̀kan lè kọ́lé kó wọ́n kọ́lé tẹ́nìsì kẹ́nìkan kàn dé kó máa tú pàánù. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Mo fẹ́ dẹ́kẹ̀ ni because mo fẹ́ kọ́lé lè torí ìgbà tó yẹ pé ilẹ̀ ni wọ́n rà, ọ̀ọ́ra òfin lọ́wọ́ tèmi ni. Olùkẹ́gẹ́ tiẹ̀ torí pé ẹni tó nísàlẹ̀ ló lókè. Ìdínú ọ̀ndà rẹ̀ iná ló ṣe jẹ́ kí tẹ́ ẹ bá wọ bàálù nísìn tí wọ́n ní 30,000 feet ìní bàálù òfin fò sókè, á sì tún máa ṣe sọ́lá, á tún máa ṣe sọ́lá, á tún máa kọjú sálù kíbílà. Kíbílà wà dà ń bọ̀ kàába wà. Ẹ̀yin ọ̀sọ̀ pé lẹ́lẹ̀ kàába náà ní títí kan sánmà. Mo rò pé yé wa, déédéé títí kàába wà, kàába náà ní títí kan sánmà.
Ìdí nu tí wọ́n mọ̀ sí sọ láti tó ní bọ́dà wípé even though òkè láwà, ṣùgbọ́n kí ni Kàábà náà ní títí kan sánmà. Bọ́bá wà lábẹ́ omi ńkọ́, Kàábà ní títí kan gbogbo sálẹ̀sálẹ̀. Lẹ́yìn àtúmọ̀ sí wípé ẹnikẹ́ni tó bá ń ṣe jàǹbá lónìí, kọ́mọ̀sì fojú kéré jàǹbá o. Ìṣirò rẹ̀ lọ́dọ̀ èèyàn ọ̀tọ̀, ìṣirò rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba adẹ́dà ọ̀tọ̀. Àbẹ́ ìwà rí kí ló dì ní gbogbo ojú báyìí lọ, gbogbo ojú báyìí lọ, gbogbo ojú báyìí lọ. Wọ́n wá ti mọ́típù rẹ̀ ní ìsìn by seven. Òkè lásán ni wọ́n ń wò, ìsàlẹ̀ lọ̀rọ̀ rẹ̀ tí yóò ti wọ́ wa. Tó gbogbo lẹ wọ́n wàá fi fún wèrè lọ́rùn. Wọn ò fún yàn lọ́rùn jọ gbé ndàlùkìyàmà. Ṣé gbogbo ọbẹ̀ lálàáfíà? Kátó wá pé wọ́n fún yàn lọ́rùn. Ọjọ́ tètè dálẹ̀ ń padà lónìí kílò tó má. Ilẹ̀ tó gbangba bò sí ń dá padà lónìí kílò tó má. Because tó bá fẹ́lì láti ṣe bẹ́ẹ̀, ikú àmọ́ pààyàn kílò tó má. Ilẹ̀ tá à ní mú lọ bí kankan tí wọ́n á kó bá wa báyìí. Tòǹtọ́ yẹ náà ní kí gbogbo ẹni tó bá mọ̀ pé òun gbalẹ̀ kan nígbà àbòsí kọ́ da padà. O lè má tètè rántí, ẹ tètè wo fáìlì yín. Ẹ bá ti délé, gbogbo òwe ilẹ̀ tẹ́lẹ̀ ní ẹ̀kọ́ jáde, ẹ yẹ̀ wò lọ́kọ̀ọ̀kan. Èyí tó bá yẹ kó àbòsí lọ́ba dọ́dọ̀ yín, ẹ dá padà. Ó lè jẹ́ pé àjogún rẹ̀ lọ́dọ̀ bàbá wa, àmọ́ àṣẹ bẹ́ẹ̀ nítorí pé àwọn àdàgbà fi yàn àwọn àbúrò wa jẹ, ẹ jẹ́ á dá padà. Ṣọ́ọ̀pù lọ́gbà ọgbà ń gbàgbó sí ni, dá padà. Nítorí ṣọ́ọ̀pù náà orí ibo ní máa bẹ, lórí ilẹ̀ ní àbórí òfurufú? Orí ilẹ̀ ní olè náà ń sá nǹkan náà nù kó sílẹ̀ gbà. Tó àdéhùn náà ti ń bẹ náà rí tó fi hàn wá pé ilẹ̀ méje ló wà. Àwọn ọ̀dà mọ̀ wọ́n ní àìmọ́ kò túmọ̀ sí kò sí. Àìmọ́ kò túmọ̀ sí pé kò sí. Àìmọ́ bí ti ń bẹ kò túmọ̀ sí pé kò sí. Mo lẹ́ni wá wà náà. Àmọ́ pé ń bẹ lára wa, àmọ́ ń bo lára wa. Ẹni tó bá lè tọ́ka síbi tẹ́mi rẹ̀ wà lára rẹ̀, yọ gbẹ̀bùn, yọ gba ẹ̀bùn ńlá. Bóyá tẹlifíṣkópù, bóyá kìnnì kan máikróskópù, bóyá kìnnì kan kóòpù kóòpù, gbogbo ẹ bá ní fi wá kókó fúláìdì ẹ̀. Irọ́ lásán. Èèyàn ọ̀dàbí tẹ̀mí ara rẹ̀ wà mọ̀. Ọwọ́ á ní gbogbo tó wọ́n bá ti dá mọ̀, tó wọ́n mọ̀ bí tó wà kò sí, ìwọ́n gbọ́ ò sí. Tó túmọ̀ sí pé ilẹ̀ méje ló wà nínú àwọn ẹ̀rí tó ti tọ́ka sí làdé sí. Torí ẹ̀rí tó yẹ kó agbọ́lọ́ngbọ́ agbọ́lọ́ngbọ́ àṣà ìgbàgbọ́ sí gbogbo sáyẹ́ǹsì òfò tó bá takò ńtọ́lọ̀ wọn. Sáyẹ́ǹsì náà ń tó wọn tó dá mọ̀. Kí ni jẹ́ bẹ́ẹ̀ ganan rí? Irọ́ lásán, irọ́ lásán tó mú pònú mi máa sọ pé kò sọ́lọ̀. Torí di eléyìí báyìí, ọlọ́ọ̀lá á gbàgbọ́. Táwọn kan máa ń sọ kẹ́tẹ́kẹ́tẹ́ tó ń sọ rádaràdá tó bá ti takò tọ́lọ́, kí láti ẹ dá lu wọn láyà ní ọlọ́ọ̀ má jẹ má jẹ kémi ó torí ibú rọ. Tẹ́lẹ̀ Ìjẹ́bù ti ṣe jẹun náà. Ilẹ̀ mélòó la ní? Méje. Ọlọ́run ọba ń pè wá níjà nìyẹn. Ẹ kó gbogbo orin sẹ́yìn bọ́ọ̀tà, gbogbo àwọn mẹsìnì yẹn kó bọ́ọ̀tà, ẹ bá ní wá kejì, ẹ bá ní wá kejì, ẹ gbẹ. Allahu Akbar. A Ọlọ́run gàtà yọ gbogbo bí yẹn ti ń rò. Torí di eléyìí báyìí, ọjọ́ bá àbòsí ọ̀dà o, àbòsí ọ̀dà o. Ara àwọn àtúbọ̀tán àbòsí ni. Ilé ayé tiwa lónìí, ó wá jẹ́ pé pàṣẹ́ntéèjì àbòsí nínú transaction àti ìbáṣepọ̀ tí ń ṣẹlẹ̀ láàrin ọmọ èèyàn, pàṣẹ́ntéèjì àbòsí ó ti lé ní 85%. Wàláì sọ̀lá, kò sẹ́ni náà láyé tí nǹkan ọ̀dọ́ ọkọ pẹ̀lú ẹ̀ tó ní fẹ́ sábòsí jẹ. Oníkálukú ọkàn máa gbìyànjú láti mú nǹkan oníǹkan lọ́nà tí ọ̀tọ̀, láti gbá nǹkan oníǹkan lọ́nà tí ọ̀dà. Ọ̀pọ̀lọpọ̀ ronú pé kí n rí nǹkan yìí lọ́nà tọ̀tọ̀, bí wọ́n ṣe ń ronú pé àtọ́dá àti ọ̀dá kọ́tà tó kọ́ sí mi lọ. Àtúbọ̀tán àbòsí ọ̀dà o. Làdídì mi ti sọ fún wa pé az-zulmu zulumatun yawm al-qiyamah. Àbòsí tẹ́rí àwọn òkùnkùn lórí òkùnkùn ní tó bá ti jọ́ gbẹ̀ndà al-qiyamah. Kọ́lọ́n ọ̀dà kọ́kọ́ sọ wa kọ́ là o. Ọlọ́run ti dá mọ́ mi yẹn.
Wàlábòsí ni wa. Inna aradna al-amanata ala as-samawati wal-ardi wal-jibal fa-abayna an yahmilnaha wa ashfaqna minha wa hamalaha al-insan innahu kana zaluman jahula. Ọlọ́run ti dojú ohun afúnṣọ́, ó dojú rẹ̀ kọ́ sánmà tilẹ̀ pé kí wọ́n gbà fún ọmọ sọ àtàwọn òkúta ńláńlá gbogbo wọn kọ̀ wọn náà lè gbé. Ṣùgbọ́n mi èèyàn kan díẹ̀ ló gbé. Kí ló dé? Torí pé alábòsí, àbòsí ló mú gbé. Àìmọ̀kan ti ń dà láàmú. Àrùn méjì òun ní ń da yé láàmú láti dọ́tọ́ mi èèyàn ti dórí ẹ̀pẹ̀. Àbòsí, àìmọ̀kan. Tí bá rí táwọn èèyàn bá ń jà, tí wàhálà bá ṣẹlẹ̀, wọ́n sá ti di píríncípù méjì yẹn mú. Ó rí i pé bàbá wò lọ́dọ̀, ó rí i pé kò lè yẹ láàrin àbòsí, àìmọ̀kan, àbòsí, àìmọ̀kan. Torí ẹ̀ ó tètè máa ma báwo ló ṣe jọ́ọ̀jì. Bàbá ńlá ti ń dọ́mọ yẹn láàmú. Ama nǹkan yìí pé kìí ṣe ti lágbájá á sì fẹ́ gbé fún torí àbò. Níta àmọ̀ nípa rẹ̀ á pa àmọ̀ nípa rẹ̀ torí àìmọ̀kan. Tóbi lẹ́yìn ti ṣe dàrú nìyẹn. Kálí bá wa rọ́nà lọ, ẹja má bò sí kó nú ọ̀rọ̀ wa o. Kálí bá rọ́nà lọ, tiwa ni ẹjọ́ tó wa o. Tiwa ni ẹjọ́ tó wa. Pàápàá jùlọ téèyàn bá rántí ojoojúmọ́, ọ̀pọ̀ ó kéré nínú ẹrù ilé ayé ayé tá a rí náà láti kú. Àní mu lọ síbi kankan. Ẹ dákun, kí wọ́n á ní ká wà á máyà, kí ni ká ti torí rẹ̀ mọ́ wá ṣe fìtínà, kí ni ká ti torí rẹ̀ mọ́ wá ṣe wàhálà, kí ni ká ti torí rẹ̀ mọ́ wá wá bí ó ti bàjẹ́ fọmọlàkejì, kí ni ká ti torí rẹ̀ mọ́ kọ́mọlàkejì lẹ́kọ̀ọ́. Tọ́ba gbatẹ́lẹ̀ ìtọ́ gbatẹ́lẹ̀ ìtọ́ gbatẹ́lẹ̀ ìtọ́ gbatẹ́lẹ̀ tó kójọ tí gbogbo ẹ̀ ń jẹ́ tiẹ̀, ó ní kó lọ́ọ̀bì kankan. Tòkí wọn ló dé lójú wa jẹ́ pé bí àbòsí, bí ìjìbìtì, bí ìyànjẹ títí máa ń pọ̀jù nínú láìpọ̀ ọmọ èèyàn, títí máa ń pọ̀jù nínú láìpọ̀ ọmọ èèyàn. Kò sí yẹ kó rí bẹ́ẹ̀ jẹ̀nà, kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n fi tilẹ̀ ṣàpèjúwe ni o. Gbogbo nǹkan mìíràn tí yẹn bá gbàǹgbà bò kéèyàn dá padà. Lábẹ́ rẹ̀, òun náà ni dúkìá onídúkìá tíjọba máa ń gbà. Bóyá ìjọba lórúkọ pé wọ́n jẹ́ kọ́sọ̀m, bóyá ìjọba lórúkọ pé wọ́n jẹ́ ọlọ́pàá. Ọ̀pọ̀ àìmọye dúkìá ẹni ẹlẹ́ni ló máa ń gbà. Wọ́n lè gba ẹrù táwọn èèyàn ń kó bọ̀ wá sínú ìlú sí orílẹ̀-èdè lẹ́nu bòdè ló kọ pé gbogbo eléyìí o, ìjọba ti fòfin de pé ẹ má kó wọlé. Wọ́n á sì máa gba ẹrù àwọn èèyàn nígbà míì lórúkọ pé bó tilẹ̀ jẹ́ pé ìjọba ní kí ẹ kó wọlé, ẹni láti san owó bodè tọ́jọ́ yìí báyìí. Léyìí tó ṣe é pé ó lè máa rọ àwọn èèyàn yẹn lọ́rùn láti san. Ìgbà míì ẹ̀wẹ̀, àwọn èèyàn yẹn wọ́n lè sọ pé àwọn sanwó. Táwọn ẹni tó mú wọn, wọ́n sọ pé ní tó fi mú yín gbé ẹrù yẹn gbọ̀nà yín, àní gbowó lọ́wọ́ yín, á dáwọ́ tẹ̀ ní á gbẹ́sẹ̀ lé ní. Wọ́n á gbà nígbà bọ̀. Wọ́n máa gba àwọn nǹkan yẹn jọ, wọ́n á kójọ síbi tó rùn tó máa pa, wọ́n kójọ síbi tó jọ tó máa pa. Tẹgbẹ́ bá wà rẹ gbé tẹgbẹ́ rẹ gbé, tọkọ mi ti bàjẹ́ korí ìgbó, wọ́n á láwọn fẹ́ lu gbàǹjo rẹ̀, wọ́n láwọn fẹ́ lu gbàǹjo rẹ̀. Wọ́n máa kéde ní gbogbo orí ẹ̀rọ amóhùnmáwòrán ní asọ̀rọ̀mágbèsì ní gbogbo ẹ̀, wọ́n máa kéde. Gbogbo àwọn alábòsí àwọn náà máa rọ lọ tìkẹ́tìkẹ́ tìkẹ́tìkẹ́. A mo fẹ́ ra mọ́tò mẹ́rin ẹ̀ mí náà mo máa tẹ̀lé ra mẹ́ṣíìnì tèmi. Ẹ jọ̀ọ́ sàlámù alaykum, séèyàn lè ra ẹyin táwọn kọ́sọ́mà ń gbà yẹn má rà ó lè ní wọn. Kí ló fẹ́ rà mẹ́? Wọn náà ti rọra rẹ wò. Mọ́tò tiẹ̀ wọ́n gbà. Ẹ mọ̀ ká sọ ẹlòmíì ìdílé lẹ́ báyìí tó ń sún ẹ̀jẹ̀. Mọ́tò tiẹ̀ wọ́n gbà, wọ́n á fẹ́ lu gbàǹjo rẹ̀. Tó ó rọrùn sùn jọ náà, ó ní rọrùn sùn láyé yìí. Wọ́n sì láì fowó ẹkún rẹ̀ ní. Ǹjẹ́ nìkan tó ń sunkún sí wọ́n á fẹ́ rẹ́rìn.
Ọlọ́mọdé sẹ́sìn mọ́ kọ́kọ̀kọ́ ni wọ́n máa tarú ẹ̀. Kí ló dé? Nítorí pé kọ̀ ná wọn kọ́bọ̀. Òkú ọmọ yẹn ń dágọ̀ ni. Kódà iye tí wọ́n ta gan kò ní tó ìdákanu mẹ́wàá díìtì tí wọ́n ní kí wọ́n san gbà mí. Torí ẹ̀ lábẹ́ òfin Ọlọ́run, tó bá gbé gbogbo nǹkan síìsì yẹn kó tó di kí wọ́n lù ú gbàǹjo, ẹni tí wọ́n gbà lọ́wọ́ rẹ̀ wọ́n pè wọ́n ní kó wọ́n wá rà níye yín. Tẹ̀síwọ̀n kọ́ ọ́ndà àbòsí náà ni. Torí wọ́n lọ lọ ẹrù wọ́n tún ní kó tún wá tún rà. Ẹ̀hẹ́n, wọ́n ti wá kọ́kọ́ pè wọ́n ní kó wá rà níye yín, wọ́n wá lòun ọ̀rá. Ìgbà náà lẹ́ tó lè rà. Ìgbà náà lẹ́ tó lè rà. Àìjẹ́ bẹ́ẹ̀ ẹ gbọ́dọ̀ rárá kúra. Ọlọ́pàá máa gba mẹ́ṣíìnì jọ lọ́dọ̀ àwọn èèyàn. Wọn kò jọ yọ pọ̀. Ọlọ́pàá náà tún lu gbàǹjo mẹ́ṣíìnì mọ́ṣẹ́ gbóyún láìpẹ́ yìí. Wọ́n ní gbogbo mẹ́ṣíìnì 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 tó ọlọ́pàá gbà mọ́tò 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 gan. Bọ́bá yẹ ọlọ́pàá náà tún lu gbàǹjo rẹ̀. Tọ́tọ́ fáwọn ọ̀rẹ́ ẹ má rà ó, ẹ má rà, ẹ gbọ́dọ̀ rà. Torí tó bá jẹ́ pé nǹkan ò lè ní fẹ́ kó lè ló di ọlọ́pàá gbà, ó yẹ kó ọlọ́pàá ó ṣiṣẹ́ takuntakun tí wọ́n fi rẹ́ni tó ní. Tó rárá sẹ́ wọn ni. Ẹ ti kọ́kọ́ ṣiṣẹ́ tó dáa, eléyìí ò ti dáa. Ẹ wá dèsẹ̀ rẹ̀ yùn ládé. Ẹ wọ ẹni tó ní kàn títí tí ó fi gba nǹkan rẹ̀. Tẹ bá wá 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 dẹ́ tí gbogbo ọ̀nà tẹ́ ẹ lè fi rí lẹ́tí tọ̀ àbẹ́ẹ̀rí tẹ bá fẹ́ tàǹgà náà tọ́ káwọn èèyàn rà. Tẹ bá wá ta owó rẹ̀ gbọ́dọ̀ wá kóyún o. Torí owó ìjọba ni o. Ẹ lọ kó sí Baitul Mal. Mo ní jẹ́ bẹ́ẹ̀ náà jáde. Yẹ́sì àwọn náà gbọ́dọ̀ ní. Níbo? Federal account. Tó ibẹ̀ ni wọ́n lọ kó yẹn. Sẹ́wọ̀n kó ti sọ di àkáǹtì kan báyìí, ibẹ̀ lẹ́ lọ kó yẹn. Kí ni kéèyàn ti wàhálà kọ́ mọ́ gba ládàá? À ládàá lẹ́yìn ọgbà torí ẹ̀ ń gbowó tùbá ọjà bó ti jẹ. Tẹ́lẹ̀ ìbá yé wa, eléyìí ń jẹba. Hadithi tó tẹ̀lé lẹ́yìn ọjọ́ hadithi Anas ibn Malik radiyallahu anhu anna an-nabiyya sallallahu alayhi wa sallam kana 'inda ba'd nisa'ihi. Wọn lànà bí sallallahu alayhi wa sallam ó wà lọ́dọ̀ kan nínú àwọn ìyàwó rẹ̀, ó wà lọ́dọ̀ kan nínú àwọn ìyàwó rẹ̀ lọ́jọ́ tiẹ̀ tọ́. فأرسلت إحدى أمهات المؤمنين مع خادم لها بقصعة فيها طعام. Ọ̀kan nínú àwọn ìyàwó Ànábì sallallahu alaihi wasallam míì yàtọ̀ sí ìtànàbí wà nílé rẹ̀, wọ́n wá fi àdému, ó fi àdému tó ń jẹ́ wà nù rẹ̀, ó gbé ránṣẹ́ gbọ́wọ́ ránṣẹ́ rẹ̀ kan sọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Ọ̀kẹ́kẹ́ tí ń tọ́ wà lẹ́bàá Ànábì wà lọ́dọ̀ ìyàwó kan, ìyàwó míì wá gbóúnjẹ ránṣẹ́. Tó túmọ̀ sí pé kò sí tó burú káwà lọ́dọ̀ ìyàwó kan, ìyàwó wa míì kó wá gbé oúnjẹ ránṣẹ́, kó gbé nǹkan kan ránṣẹ́, kó gbẹ́bùn kan ránṣẹ́, kò sí tó burú mẹ́. Ẹ̀kọ́ ńlá lélẹ̀. Nítorí pé ìgbà tó lọ kó ìyàwó púpọ̀ jọ, ìyàwó kan òun rí ọ lónìí, ìyàwó mi pàápàá jùlọ ìyàwó mẹ́ta ló ní mẹ́rin, ìyàwó mi ní tó dẹ́yìn jọ́ mélòó kó tó rí ọ. Ẹlòmíì ò rí ọ lọ́la, ẹlòmíì ò tún di ọ̀túnla, ẹ̀kẹrin kọ́ òdìjọ́ mẹ́rin. Tọ́ èwo ní ká lọ́kọ bí aláìlọ́kọ? Báwọn obìnrin ó sì máa fíìlì nù, torí pé ẹ̀yin ọkùnrin ti yàn yín ò ní fíìlì bẹ́ẹ̀. Gbàtọ́ ẹ̀kọ́ bá kú lọ́dọ̀ ìyàwó kan, ọ̀dọ̀ ìyàwó kan lọ́nà tó sojú páíkó, àwọn ìyàwó tiẹ̀ fún àwọn sì máa pé tó àdánwò tó kàn ń gbé bólú ẹ̀ náà. Òun náà wàá fẹ́ ṣe nǹkan tí ó mú un fíìlì wípé òun sì lọ́kọ tìsín. Tó ètò máa gbígbẹ́bùn ránṣẹ́ nù. Nítorí tó bá gbẹ́bùn ránṣẹ́, sẹ́wọ̀n kí tí wọ́n bá ti gbẹ̀bùn yẹn, yóò ní tí wọ́n sọ fẹ́ni tí ó gbé wa ike tó o bá gbé padà, àtọ́ bá lọ fabọ́ jíṣẹ́ o, sọ fún wọn pé mo ní wọ́n ṣe é o. Ọ̀wọ́ eléyìí yóò dì mú títí di tọ́tọ́ wà. Torí ẹ̀ arábìnrin Òun náà ni Zainab bintu Jahsh. Òun ló gbé ẹ̀bùn ránṣẹ́. Ummul Mu'minin dáná bí wà lọ́dọ̀ rẹ̀ òní Aisha radiyallahu anha. Wọ́n tún wá sọ, àwọn olùmọ̀sọ wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn tó máa fẹ́ bùn Ànábì sallallahu alaihi wasallam, generally wọ́n yìí sábà gbé ẹ̀bùn ránṣẹ́ sí Ànábì sallallahu alaihi wasallam àfijọ́ tó bá wà lé Àìṣà. Torí rẹ̀ àìdákọ rẹ̀ ń bẹ̀ ń pa Ànábì wà lọ́dọ̀ ìyàwó rẹ̀ kan wọ́n á gbẹ́bùn ránṣẹ́, ó ti yé wa ta ni wọ́n máa sábà gbẹ́bùn ránṣẹ́ nígbà táwọn ẹbí bá wà lé rẹ̀, Àìṣà. Tọ́ ó gbóúnjẹ ránṣẹ́, wọ́n lóúnjẹ tó gbé ránṣẹ́ o nínú kọjá sẹ́rí, òun náà ni omi ọbẹ̀ tọ́lẹ́ranú, omi ẹran tọ́lẹ́ranú àti búrẹ́dì. Àbí kó sì jẹ́ pé oúnjẹ tó gbé ránṣẹ́ yẹn tó ọ̀rá ni àti mílíkì gbẹrẹfu tí wọ́n papọ̀ mọ́ra wọn, wọ́n sá gbóúnjẹ ránṣẹ́. Tọ́ báyìí ni obìnrin tá Ànábì sallallahu alaihi wasallam wà lé rẹ̀ tá a ti mú kọ rẹ̀ Ummul Mu'minin. Wa darabat biyadiha, ọmọ ọwọ́ ló fi gbà bọ̀, ọmọ ọwọ́ ló fi gbà bọ̀, fi gbà dànù. Fakasaratil qas'a, lọ́ba fọ́ abọ́. Torí pé qas'a tì yí báyìí pákó ni wọ́n ti ṣe, pákó ni wọ́n fi ta bọ̀. Kíkẹ́ sọ pé bí gbá Fúlàní ọ̀fọ̀. Torí ẹ̀ làwọn olùmọ̀ nípa hadith wọ́n mú hadith wá ní babul ghira, lábẹ́ owú táwọn obìnrin máa jẹ. Kò sóbìnrin tí èso owú. Ìgbà táwọn ẹ̀yà wa, àwọn ìyàwó Ànábì sallallahu alaihi wasallam bá ń jowú báyìí, kí á lè tún máa kókó á pé àwọn òjẹ́ ń jowú, wọ́n bá má jowú báwo, òun ti kú ni. Nítorí pé owú túmọ̀ sí pé mi sì ń bẹ lára. Tẹ bá fẹ́ yàwó léyàwó, tẹ wá sọ pé yàwó kì í jowú, ó túmọ̀ sí pé ó ti kú, wọn ò tí ì sìn. Ẹ gbọ́dọ̀ mọ pírẹ́sìpù yẹn. Nítorí pé ó wú lára obìnrin tí wọ́n fẹ́ yàwó lé, ó ń tọ́ka sí pé mi sì ń bẹ lára rẹ̀ ni. Tẹ́mi bá ti kú lára rẹ̀ ní òní jowú mọ́. Ìtumọ̀ owó sì ní wípé obìnrin yìí nífẹ̀ẹ́ rẹ̀, kò sì wú kẹ́lòmíì náà máa bá a sọ̀rọ̀ fún lórí rẹ̀. Wọ́n wà nátsọ́rọ̀ àwọn yẹ kí wọ́n máa dunnú ni. Èmi náà dà, èmi nìkan dá. Tó kọ́kàn má kọjá àlà ni. Ẹ̀hẹ́n, tó wú bá ti fẹ́ kọjá àlà, kò sí tí ò lè da, ó lè pọ́n nítorí ẹ o. Ẹ̀hẹ́n, wallahi sọlá ó lè pọ́n, ó sì lè para rẹ̀. Torí di eléyìí, owú ló mú Àìṣà. Kó sí ọyẹ kó jowú, ìyàwó lè ní ìyàwó ni wọ, àwọn agbóúnjẹ bọ̀ wá bàtà ní ọmọ kọ́dọ̀ tèmi lọ́wọ́ sẹ́mi ò ní fún lóúnjẹ ni. Àmọ́ tó bá dàbí àṣìṣe, tó dàbí àìdá, ànábì ọba kọ́mẹ́ǹtì wípé ẹ má máa gbóúnjẹ yín wá bá mi nígbà tí mo bá wà nílé ẹlòmíì mà. Ànábì ọ̀sọ́ bẹ́ẹ̀. Ó túmọ̀ sí pé the door is open. Kílé ọkàn má lọ lé bí ọgbà ẹ̀wọ̀n. Àyè yẹ kó wà fáwọn ìyàwó. Ẹni tó bá fẹ́ gbé ẹ̀bùn kan wá fún ọ, ẹni tó bá fẹ́ mú nǹkan kan wá fún ọ, kò sí wàhálà kó mu wa. Wàlẹ́ẹ̀kín kó gbìyànjú láti má jẹ́ pọ̀ ní òmù wa fúnra rẹ̀. Olùkẹ́gẹ́ tiẹ̀ ẹ̀hẹ́n, torí tí tó bá lọ mú wá fúnra ara rẹ̀, wàhálà lè ṣẹlẹ̀ dúró àwọn ìta ń sọ yìí lọ. Nítorí pé tí ó bá mú wá fúnra ara rẹ̀, kọ̀ọ̀kan ní wá láì sóge, ó sì lè sóge tó ju tẹni tó wà lọ́dọ̀ rẹ̀ lọ. Tẹni tó wá wà lọ́dọ̀ rẹ̀ bá rí bó ṣe yọ pé sí ọwọ́ àmàlà náà lẹ fẹ́ gbé wá, lẹ wá gègèlè tó báyìí. Ẹ mọ̀ pé ó lè bí wàhálà tí wò lérò. Tẹ́wọ́n ti pé nítorí fẹ́ gbé fún wa, kí ni tó tún dúró sí? Wàhálà ọ̀sẹ̀lẹ̀. Ẹ àwọn ọmọ àtùmọ̀ mi wọ́n ti gbọ́n pọ̀ jù. Ìgbà tí ó gbé nǹkan ránṣẹ́ pọ̀ wá fúnra ó gbé ránṣẹ́. Tọ́ Aisha náà radiyallahu anha inú bí Inú bí débi pé kò lè kó ọwọ́ rẹ̀ ń dànù mọ́. Inú bí débi pé kò lè kó ọwọ́ rẹ̀ ń dànù mọ́. Nítorí pé nígbà tí inú bá ti bí yín tọkàn ń ru, ẹ̀rí kọ́kàn ni wọ́n bẹ̀rẹ̀ sí kọ̀ǹtrol. Ṣe máa lójú gbá létí gbá ń pa kó má lẹ̀. Tó inú bí débi pé kò lè kó ọwọ́ rẹ̀ ń dànù mọ́. Ọgbà abọ́dànù abọ́fọ́ fọbọ́nba ha anábì bá sa gbogbo àwọn ẹ̀ka ẹ̀ka abọ́tọ́fọ́ dànù. Anábì bá lẹ́pọ̀, anábì bá wá tí ó fi lẹ́pọ̀. Ha sallallahu alaihi wa sallam. Ẹwù ẹ̀kọ́ ńlá ń bẹ́ẹ̀ yẹn o, because tí tẹ́lẹ̀ yìí bá ṣẹlẹ̀ ká ṣẹlẹ̀ kí ni wọ́n ti ọ́ ilé máa dàrú ni. Ẹ kí ló ṣe? Òfò abọ́ nínú lẹ́mi. Ọ̀ Ànábì sallallahu alaihi wasallam ọ̀sọ̀ ọkẹ́ tó bẹ̀rẹ̀ sí ní wá bí ó ṣe tú abọ́ yẹn pọ̀ ni. Subhanallah. Ah, Ọlọ́run kó fáwọn náà sòrò ẹ̀gẹ́rù sùúrù yìí ga pọ̀ ga ó kéré tó o ti gba iná ojú obìnrin ló ti kó ìbọn sí fún un, ló ti gbọ́ ẹni ọmọ gbalẹ̀ ọgbà létí tó mọ gbá yìí lẹ́yìn náà orí tó ṣe. Subhanallah. Anabi ọ̀sọ̀ sallallahu alaihi wasallam, anabi kan pa abọ́ pọ̀ ní kan pa bọ́. Ok, tóbìnrin bá wá sí, ó ṣe bẹ́ẹ̀ bínú ẹ̀ bínú, ó ṣe bẹ́ẹ̀ bọ̀njà ẹ̀ bọ̀njà. Ah, oná ọ̀rọ̀ ju ẹ̀kọ́ tọrọ lọ. Ojú ọmọ wa mọ̀tẹ́ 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 tòní yàtọ̀. Ó túmọ̀ sí pé tẹ́ ẹ bá fi sùúrù, tẹ́ ẹ bá tán aláìní sùúrù sùúrù, wàhálà yọkọ̀ sùn yọkọ̀ sùn. Torí pé tí èlé bá kojú èlé tẹ́lẹ̀ náà, nǹkan bàjẹ́ ni, nǹkan bàjẹ́ ni. Ọ̀fọ̀ abọ́ tẹ́sí máa pé irun tí máa tètè da lérú bí rẹ̀ ò sí, nítorí pé abọ́ tí wọ́n fọ̀ alẹ́ rà ní ìdíkò rẹ̀. Sẹ́yìn bá ti wá bínú kọjá sísọ, obìnrin ọ̀wá kà yín mọ́wọ́, yóò sọ pé óhó, ó ti yé mi, ńgbọ́ jẹ́ kó lo onífẹ̀ẹ́ lórí abọ́, yóò pa mí, yóò pa mí torí abọ́ ni ó yóò ṣe kí gbogbo àdúgbò ọba dé. Ìwọ ọ̀rọ̀ àti onígbà tó rí, torí gbogbo mi tó bá wà lọ́dọ̀ rẹ̀ yóò fẹ́ kọ́ ọmọ pé òun lọ fẹ́ràn òtún sẹ́lómi láyé má onìkan yìí náà sáà ní. Tọ́ba wá ti torí abọ́ tẹlómi tòró náà fẹ́ tẹ̀sí ẹni, tọ́ba ti torí abọ́ ẹlòmíì tó fọ́, tọ́wọ́ abẹ́wulẹ̀ tó ń jà pé tẹ́lẹ̀ mo ṣe fẹ́rẹ́ ni ìmọ̀ kó tọ́ ni wọ́n ti sọ wọ́n lò ń lọ fẹ́ràn ọ̀ fẹ́ràn ẹlòmíì kíníkà kíníkà. Nítorí wọn wá sí òní pé ó tún lè má dojú kọ̀kọ̀ kọ́ wa lọ bá obìnrin tó gbá bọ́lá jẹ́ tẹ́tẹ̀ rẹ ti jẹ́ ńdọ́ ọ̀fẹ́ kọ́tẹ́lẹ̀ ti tẹ́lẹ̀ òkú fẹ́ lé mi lé tẹ́lẹ̀ náà ní tọ̀ wàá lọ bá sùn. Ọkùnrin gbọ́dọ̀ gbọ́n kọjá obìnrin torí ẹ̀ lẹ́yìn ṣe ń jọkùnrin. Mọ́tọ́kùnrin bá lọ gbọ́ kalẹ̀ bí obìnrin tó àmọ́ dáàbò ọ̀ torí ẹ̀ láti fún abọ́jọ́ ń tiẹ̀. Ìgbà tí ó wá tuntun pabọ́ ń padà tó papọ̀ tán padà, oúnjẹ tó ti wá dànù, ànábìnrin ẹ̀ bá ń kó wọ́n ń tà wọ́n ń tà, ọ wá dànù abọ́. Tàtọ́ dànù abọ́ yẹn, wọ́kọ́ ọ̀nà kólò ó ní ọ̀yá ẹja jẹun ẹja jẹun ẹja jẹun, kò sí tó ti ẹja jẹun. Subhanallah. Sẹ́mi pé obìnrin tó labọ́ tó ń bá gbọ́ pé ń tọ́ ṣẹlẹ̀ ní dáná ẹ̀bì ṣe ni oúnjẹ yóò ti ṣòfò, inú rẹ̀ ó dùn àbí ò ní dùn? Obìnrin tó sì fọ́ abọ́ tó ń fẹ́ kí gbogbo ọ dànù dànù. Sẹ́mi nígbà tó náà ti fọ́ abọ́ nìkó ti bẹ̀rẹ̀ sí ní kábàámọ̀ pé mo tún bó oúnjẹ nu jẹ́, mo tún fọ́ abọ́, mo tún ṣe kínní. Ọkàn tiẹ̀ náà balẹ̀ ní ìsìnkú ẹ after all wọ́n sára abọ́ náà tún ṣe. After all wọ́n sá kó oúnjẹ tó dànù. After all àwọn èèyàn sá jẹ́. Tó sẹ́mi pé ilé ti tò báyìí ní kálukú ti wà ní ipò rẹ̀. Ànábì sallallahu alaihi wasallam ní irú abọ́ yẹn tí wọ́n náà ní lọ́ọ́ mú wa wá ìjà abọ́ tiẹ̀ tọ́lá láti àtàwọ̀. Ànábì bá gbà lọ́dọ̀ rẹ̀, àtọ́ gbà lọ́dọ̀ rẹ̀, èyí tó fọ́ Ànábì gbé kalẹ̀. Eléyìí tá ìjà mú wá tí òfin tó ṣe tọ́jú ọrú rẹ̀, wọ́n gbé fún ẹni tó gbóúnjẹ ránṣẹ́.
Tọ́ nínú riwaya mi, anabi tí wọn á ní kó náà tún darí oúnjẹ báwọn tó wà fresh, kó náà dà sínú abọ́, nínú abọ́ tiẹ̀ náà tọ́jẹ́ new, dáńjẹ tó fresh dà sínú ẹ̀. Ẹ̀yẹ lọ gbé fún Zainabu bintu Jahsh tó gbóúnjẹ ránṣẹ́. Anabi wa sọ yìí pé ta'amun bi ta'am wa ina'un bi ina'. Oúnjẹ rẹ̀ tó dànù láti fi mí dì í, abọ́ rẹ̀ tó fọ́ láti fi mí dì í. Ilé gbá làáfíà bí ọ̀gbá làáfíà? Kí ló dé ẹ̀ka ń jẹ padà ní omi ni omi ni Aníká fẹ́yìn náà ni àìsàn ló ní ká gbé yìí náà fẹ́yìn náà. Mo rò pé yé tọ àlàáfíà jọba mi. Tó yàtọ̀ sí ọkùnrin tí ò gbọ́n, yóò ti máa pariwo ránṣẹ́ abọ́ alábọ́tọ̀ fọ́ nítorí bá dà ní ọ̀dà, àwọn ó ti tètè máa ránṣẹ́ ẹnu rẹ lẹ́jọ́ Ọ̀yọ́, ẹnu rẹ wọ́n ti gbọ́. Tó sẹ́mi fún gbàgbà gbàgbọ́ rẹ wọ́n kí ló sábọ̀ tèmi abọ́ mi mo rí àní ó gbé sílé. Òní ìdí pé ká máa kà tẹ́lẹ̀ ìtumọ̀ sí pé ẹni tí ó bá ti ní sùúrù kò gbọ́dọ̀ fẹ́ àwọn méjì o. Ẹni tí ó bá ti láàtò kò gbọ́dọ̀ fẹ́ àwọn méjì o. Èyí kàn ti pẹ́ kàn máa kúndùn obìnrin nígbà torí pé àwọn ọ̀rẹ́ mi ti níyàwó méjì, èmi náà fẹ́ níyàwó méjì. Àwọn ọlọ́rẹ̀ àwọn níyàwó méjì là ń bá rìn. Àwọn ọ̀rẹ́ mi ti lóyàwó mẹ́ta, èmi náà fẹ́ yàwó kẹta. Àǹkó Nigerian Limited ọlọ́mọdé. Nítorí pé ntẹ́mi lè bíà, wọ́n lè má lè bíà rẹ̀. Ntẹ́mi ò lè bíà, wọ́n lè bíà rẹ̀. Oníkálukú ni kò máa wúra rẹ̀. Nítorí pé ntọ́ mú kọ́pọ̀lọpọ̀ lé ọ̀dà rú, ó sì gbàgbé tí ayé ọ̀pọ̀lọpọ̀ obìnrin jẹ́. Sọ̀rọ̀ pé ńgbọ̀ bá délẹ̀ tàtà náà padà di victim. Àwọn obìnrin ní ó di victim. Obìnrin ò sì fi ṣèkà. Gbogbo àtẹ̀rí táwọn obìnrin máa ń wù wọ́n ò fi ṣèkà nínú àdámà tí wọ́n ní. Tó ọkùnrin náà sì fi ṣèkà nítorí pé nínú àdámà tọkùnrin náà ní kó máa bínú, kó máa da lórí, kó máa ló ń kọ́ lẹ̀ máa lọ. Tó wọ́n ti kálukú wà dára rẹ̀. Ibo ni sùúrù rẹ̀ dé? Àfaradà mélòó ló ní? Báwo lórí rẹ̀ ṣe pé tó láti làjà? Ẹ̀hẹ́n, torí pé lómi ọ̀ yóò tún dákúnjà ni. Ẹ̀hẹ́n, tó bá ṣe mára rẹ̀ tí bó ṣe gbọ́n sí, ó tún bùkátà ọgbọ́n gidi. Bó ṣe gbọ́n sí, ó lè kàn kó ìyàwó méjì tọkọ ọmọ adájọ́ bí adájọ́ adájọ́ fòkì ni. Ó lè máa dájọ́ bìkọ́ sí ilé rẹ̀ ọ́ dàrú. Ẹ̀hẹ́n, tó tóbi tó bá rojọ́ ọkọ̀ gbọ́, tó lè náà bá rojọ́ ọkọ̀ gbọ́, ẹ sáà tẹ̀lé yọ ọbẹ̀ lálàáfíà. Mo rò pé yé ti pé wọ́n lọ jẹ̀bi, wọ́n lọ jàre o. Torí wọ́n lọ jẹ̀bi, òun ọmọ wò kó fẹ́ràn ni, wọ́n lọ jàre, wọ́n lọ jẹ̀bi yọmọ kó kórìíra ni, wọ́n lọ jàre yọmọ rò kó fẹ́ràn lórí àwọn míì ni, òun ọmọ adalérù nso. Gbogbo ìgbà tó bá ti sílé yọ adalérù náà ni. Tó ti ẹni pé mi ò ní ẹjọ́ kankan gbọ́, mi ì ti kọ́. Mo rò pé yé tí mo kàn fẹ́ sọ fún gbogbo ẹni pé kẹ́ lọ nínú sùúrù sọ̀rọ̀ ara. Sẹ́ǹgbọ́ Yorùbá kálukọ́ lọ nínú sùúrù sọ̀rọ̀ ara. Tó tí ọba ti lọ́ọ́ fẹ́ lóńdó adájọ́ yẹ èèyàn méjì ò lè jà, kẹ́nìkan ọmọ jàre kẹ́nìkan jẹ̀bi. Tó sì mọ̀ pé àárín arẹwà méjì ni wọ́n wà. Ẹ̀hẹ́n, tó bá ti di kọ́ ilé rẹ̀ ọ̀dà rù náà, ilé rẹ̀ ọ̀dà. Ẹ wo ẹ̀kọ́ ń bẹ̀ yẹn káàná ti sọ̀rọ̀ wá àrùsọ kọ̀sọ́ pé ẹni tó bá bọ́ èèyàn Abú ni ọ́, òkúkú kọ́ láti lé yín àbí ìkọ́ àbákọ́ ọ̀gbà. Ànábì sọ̀rọ̀ wá àrùsọ náà sọ bẹ́ẹ̀. Tó torí pé ẹ̀ ń bẹ́ kí lẹ́yìn ó gbà làjà, bẹ́ẹ̀ ti ṣe fẹ́ ọlọ́gbọ́n bẹ́ẹ̀ lẹ fi àgọ̀. Ẹ̀rí pé àwọn ìyàwó tẹ̀ ń fẹ́ wọn, àgọ̀ wà ń bẹ̀, ọlọ́gbọ́n wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ti ṣe fẹ́ ọlọ́gbọ́n náà lẹ fi àgọ̀. Ẹ sì má gbàgbé pé ẹnu yíò náà lẹ kọ́ sí àgọ̀. Ó wù mí mo fẹ́ fẹ́ ọ báwa lẹ́nà sórí náà lẹ́sìn fúnra yín sòrò. Especially kì í ṣe pé wọ́n kì í bọ̀ Ọlọ́run, ẹnì kò kì í bọ̀ Ọlọ́run. Tó ọmọ wa rántí ọjọ́ àkọ́kọ́ tó nǹkan ní oṣù tí mo fẹ́ fẹ́ ọ, eléyìí ọmọ tí ọmọ lẹ̀ tó fi máa ṣe sùúrù, yọ ọmọ tí ọmọ lẹ̀ tó fi máa ṣàfaradà. Àmọ́ pé kóbìnrin ọmọ wa jowú rárá, kí ni túmọ̀ rẹ̀? Ó ti kú, wọn ò tí ì gbé. Ṣùgbọ́n àṣejù ọgbọ́dọ̀ wá wọnú gbogbo nǹkan o. Àṣejù ọgbọ́dọ̀ wọnú gbogbo nǹkan o.
Nítorí pé táṣejù bá ti wọnú owó, òjò owóbìnrin máa pa orogún rẹ̀ ni o. Wọn láti wọ́n pa tó dùnbù rẹ̀. Ẹ̀mọ irú rẹ̀ ló ti ṣẹlẹ̀ láyé. Tòyẹ́ sàfaradà ẹ̀ ṣe sùúrù. Ọkọ lẹ́fẹ́ onídìíkẹ́ máa kọ́ gbogbo àwo. Ọkọ lẹ́fẹ́ onídìíkẹ́ balẹ̀ jẹ́. Ìyàwó tí wọ́n fẹ́ lé ọkọ lọ́fẹ̀ọ́, ọkọ rẹ̀ lọ́fẹ̀ọ́, tòró ń lọ gbóbìnrin mi wá. Tó o bá wá wò kọ́kọ́ rẹ̀ sí ọ̀tọ̀ kọ́kọ́ tọmọ kékeré ẹ̀ tún bọ̀ ọ̀nù. Ó ṣe sùúrù fọ́kọ náà, ó ṣe sùúrù fọ́kọ rẹ̀. Tó ìdí nìyí tó fi jẹ́ kóbìnrin tó bá gbọ́n yóò ṣe sùúrù. Ọkọ láti pé kìí sọma, ọkọ láti kìí sọma. Tòun gbà tí àṣejù bá ti wá ń pọ̀, tó ń bá ti pọ̀, òjò wú sọkọ́ dọ́mọ́ ni. Sáà bá ti sọkọ́ dọ́mọ́, gbogbo èèyàn lọ́fẹ̀ẹ́ pa. Ẹ̀rọ kíkọ̀ sẹ́ni tí bá ní dùnmọ́ wọn náà lọ lọ́mọ rẹ. Ẹni tí bá ní du ọkọ wà náà, má tọkọ bá ti fẹ́ àwọn méjì mẹ́ta mẹ́rin ọgbà kámú ni o. Eléyìí túmọ̀ sí pé obìnrin tó bá gba kámú, irun wọn ni máa gbélé ọkọ lálàáfíà. Ẹni gbà má gbà táwọn olórí ikú kan máa rọ kó sí ọ lórí. Má gbà má gbà, ọgbà ara rẹ títí inú rẹ ó dùn. Tó bá sì délẹ̀ tán, gbogbo ẹni tó bọ́ dálé òní lè bọ́ tán. Ẹ̀rí pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó kọ́ má gbà yarí fún, má gbà yarí fún, ọ yarí lóòótọ́, kò sì gbà lóòótọ́. Ńgbà tọkọ náà di kó ná ọgbà mọ́ ńkọ́, níbo lobìnrin bára rẹ̀ títì ní. Ẹ sì máa wo ọ̀rọ̀ ọ̀rùn fóbìnrin láti kókó lé ọkọ, kọ́ ọ̀rọ̀ ọ̀rùn fún láti kó padà. Mo rò pé ẹ̀yin, mo rò pé fúra bẹ́ẹ̀ ni gbèsè ayé wa pọ̀. Ọ̀rọ̀ ọ̀rùn láti kókó lé ọkọ, ọ̀rọ̀ ọ̀rùn láti kó padà. Gbogbo mi tó bá gbọ́n kó di ọ̀rọ̀ yìí. Gbàtọ́ máa ń halẹ̀ mọ́kọ́ tó ń sọ pé ẹ̀yin kú sáré báyìí pé yálà yẹ ló bí ọkọ kò ń lẹ̀, wọ́n má kọ́ lẹ̀, wọ́n kọ́ lẹ̀. Àmọ́ tó bá fi lè ṣèṣì lọ gbá kíkọ́ lẹ̀ o, wàláhì yọ rọrùn pẹ́rù jáde, kò ní rọrùn kó padà. Àìmọye irú ẹ̀ tó ti ṣẹlẹ̀ láyé wa táwa wà yìí. Ìwọ̀n bá lówó máa, ìwọ̀n bá lówó máa, tó bá ti fẹ́ papọ̀ lápọ̀jù ìpa ẹni tí jowú náà ni. Lọ́kọ̀ tó kú dànù tó tó títí tí ọ̀pọ̀. Bàbá ń sun bojú wẹ̀yìn bàbá rẹ̀, ìyá rẹ̀ nìkan kọ́ lọ́fẹ́ kí là ń dé? Fáwọn ẹlẹ́lẹ́ ìyá rẹ̀ nọ́mbà 3 kí wọ́n á ní wàhálà. Ìwọ́n ti tẹ̀sẹ̀ wà ní wọ́gán ní nọ́mbà 1 níbí sẹ́mi pé sínìọ̀nù ọwọ́ àgbà sínìọ̀ ẹ̀yọ̀ kan ọwọ́ ayarí. Sẹ́mi pé tó bá fi tìyá rẹ̀ ṣàpèjúwe, mo tún dúpẹ́ ẹ̀mí sínìọ̀ mi, ìyá mi ń kọ́ nọ́mbà 3 nìyá. Àwọn obìnrin ọ̀hún á ní irú eléyìí, ọmọ adayéwu, wọn máa ba yé jẹ́. Ńgbọ́ bá wá lùzù lé ọkọ, yọ ọmọ wa sunkún. Àwọn olùbọ́ fi tipátipá dá padà sọ́dọ̀ ọkọ. Àwọn míì sunkún kánì ló sunkún wa, ẹ ọkọ ti kọ̀ ń kíkọ̀ mẹ́ta, ẹ bá wa sọ́kọ́tà kò lè tán, tọrọ lọ ní kò lè tán. Tó kí la lè kí á là wá lè ṣe? Ẹ ọyẹ kẹ yẹ tíra wà, tíra tá a fẹ́ yẹ wò wà lórí wa, ọ wà lórí wa, kò sí tíra tá a fẹ́ yẹ wò. Ẹ̀hẹ́ fala tahillu lahu min ba'du hatta tankiha zawjan ghayra. Ọlọ́run tó bá ti pé mẹ́ta kò tọ́ sọ́kọ mọ́ títí tí ètò lọ́kọ mi. Wàá náà tó wá jọ mọ́ wa ike òrèké ike òrèké bá 20 years 25 years kọ̀rọ̀kẹ́ gẹ́tì ẹ̀, àwọn náà tó kọ́ra wọn, wọ́n tún wá rí wá pé mo fẹ́ fẹ́ ọ. Ṣé ọwọ́ ayẹ ká slack tí èèyàn ò fi ṣẹlẹ̀? Kò yẹ ká slack ọjà ìbò tó jẹ́ mẹ́. Lẹ́yìn náà ìwọ ọkọ náà má máa dájà lẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin náà ṣe tọ́ọ̀nù ni o. Yọ máa dájà lẹ̀, yọ fẹ́ kó máa lura wọn. Ẹni tí wọ́n ń ṣe báyìí náà, onísánà àti wọn náà rọrùn ni o. Onísánà àti wọn náà rọrùn ni. Tí wọ́n lẹ̀ fún wọn gbélé bàbá wọn mọ́ òlẹ̀ fẹ́ wọn. Ẹ̀hẹ́n, tó bá ti mọ̀ kó òní jẹ́ ẹni tó dúró dọ́gba láàrin àwọn obìnrin, tí wọ́n lẹ̀ tí wọ́n máa gbélé bàbá wọn mọ́ òlẹ̀ fẹ́ wọn. Mọ́ òlẹ̀ fẹ́ wọn. Irun títí máa ń fa wàhálà tó wú bí máa pọ̀, ó dẹ́ni kẹ́ máa sọ̀rọ̀ obìnrin kan ní dáadáa lójú obìnrin mi. Obìnrin kórìíra rẹ̀ láyé.
Kọ́ ọmọ ìyàwó kan lójú ìyàwó mi ní máa ń fa owó burúkú tí tílé òfin máa dà wù. Kódà bọ́kà lọ́ba ń rò mọ́sọ̀kọ́ máa rò mọ́tì ẹ̀dọ́rọ̀ ẹnibọ́dì nílẹ̀ lọ́dọ̀ ẹnibọ́dì. Irú ọkà wo ni wọ́n rò yìí tiẹ̀? O ti ń bu o ti ń yẹn lómi yẹn tó o bá gbọ́ Yorùbá. Irú ọkà wo ni wọ́n rò yìí tiẹ̀? Sẹ́mi kó túmọ̀ sí pé yàtọ̀ sí èyí tẹ́lómi rò. Tó bóbìnrin ọba fẹ́ bínú tẹ́lẹ̀ wàhálà yóò bínú 1000%. Ìpè kí wọn lọ jẹ tó ń bí ẹ lọ máa jẹ tẹni tó máa rò. Á kí ni rọ́bì? Ìwọ náà bá wọn pé sọ wọ́n ní bá ìwọ lọ kọ́kọ́ fà wọ́n lọ wá rìn fún. Tó ntọ́kàn sọ fún mi tó bá dídọ́ mi tó bá fẹ́ ro ká máa pè mí kí wọ́n á bọ̀ ro. Òní ìdí pẹ̀lú ọkà wo ni wọ́n ròyìn tiẹ̀ tó bá fẹ́ ro ká jọ mi pè mí wọ́n á bọ̀ ro. Kí ló dé? Mo rí i pé mo mọ̀ á ròjò ọ̀lọ́. Òní ìdí pé ẹnìkan ti kí ni tó wá ha tó bẹ́ẹ̀ yẹn ni àmọ́ kóbìnrin jọ owó kìí ṣe nǹkan tuntun o. Aisha radiyallahu anha ni. Tọ́ ẹsẹ̀ tó ti mà Ànábì sallallahu alaihi wasallam wọn máa sọ̀rọ̀ Khadija ní dáadáa lójú Aisha táyìsá fi bínú Khadija wa ti kú bí. A ẹ lọ́rẹ̀ rẹ̀ ẹ ọ̀rẹ́ rẹ̀ ń bọ̀ ẹ̀ ń dìde fún Khadija náà ti kú bí. A kí làdán wò táwọn ẹ̀jẹ̀ ní nìsín kókó àbí kákàmọ́ polú ẹ dolú ẹ lọ yìí. Tó túmọ̀ sí pé ó wú lára àwọn obìnrin ọwọ́ natural kọ́kàn mọ́ pọ̀ lápọ̀jù. Tọ́ حديث رافع بن خديج رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من زرع في أرض قوم بغير إذنهم فليس له من الزرع شيء وله نفقته. رواه أحمد والأربعة إلا النسائي وحسنه الترمذي ويقال إن البخاري ضعفه. رافع بن خديج رضي الله عنه ولا النبي صلى الله عليه وسلم ẹnikẹ́ni tó bá fi lè lọ dáko sórí ilẹ̀ ńlẹ̀ láì gba yọ̀ǹda ẹni tó nílẹ̀ kó tó máa dáko sórí ẹ̀. Wa ma akthara hadha fi mujtama'atina, eléyìí pọ̀ bàjẹ́ lórí láwùjọ wa yìí. Wọ́n á ti tẹ́ ra lẹ̀ kalẹ̀ kẹ́sì nǹkan lọ́wọ́ kàn ní máa dáko lọ sí wọn ní kókó. Kí ló dé táwa la yọ̀ǹda fún yín táwa máa wọlé ẹ̀ràn ni. Ẹnikẹ́ni tó bá fi lè lọ́ọ́ dáko sórí ilẹ̀ ńlẹ̀ láì gbà yọ̀ǹda wọn, falaysa lahu mina az-zar'i shay, kò ní rí nǹkan kan mú nínú èrè oko. Allah ìfàtọ̀ wá bàbá onílẹ̀ tó ìwọ ti di ẹni tó ní gbogbo tó wà lórí ilẹ̀. Tó walahu nafaqatu, yọ gbowó oríro tó ro àti ntòpin sórí ilẹ̀ owó sẹ́ni ọgbà. O ṣeun tọ́wọ́ bá wa dáko. Àwọn náà ti ń ronú káńbọ̀ wá gbé àgbàdo bẹ̀ tẹ́lẹ̀ náà, ó sì àbọ̀ sásìkò. Mo rò pé yé tó eléyìí jẹ kò ní jẹ́ káwọn èèyàn máa ṣe garaje, kò ní jẹ́ wọ́n máa ṣe karambà ní ilẹ̀ ńlẹ̀. Ìgbà míì gan láwọn ìgbèríko ìgbèríko wọn yẹn, ẹ̀rọ alẹ̀ lọ́dọ̀ bá lẹ̀, ó sì gbowó rẹ̀ ó pé. Òun náà yóò tún máa fẹ́ lómi ọ̀rẹ́ dáko bẹ́ẹ̀ darí dáko bò nílẹ̀ tó ti gbowó ẹ̀. Ẹ́ nígbà wọn wá gbà yọ̀ǹda lórí kíni téèyàn máa nílé yẹn máa yọ̀ǹda fún yẹn. Tó o bá rí pẹ́tẹ́tẹ́ nìkan nù lẹ́nu ó pohùn òsè o. Sẹ́wí bẹ́ẹ̀ ni mo wí. Torí pé ilẹ̀ tiẹ̀ ni. Bí wọn náà bá ara lẹ̀, bí wọn lè wá bẹ̀, òkúkú lè wá bẹ̀. Tó o túmọ̀ sí pé òfin Ọlọ́run ti dà jù. Má wọnú nǹkan ní nǹkan sẹ́mi kọ́rọ̀ gbígbà nǹkan ní nǹkan náà là ń sọ. Má wọnú nǹkan ní nǹkan lọ́nà tó fi wá di pọ̀ ń dáko sórí ilé ńlẹ̀. Ẹtún wo láwùjọ Yorùbá tí wọ́n ń bí báyìí, wọ́n gbọ́ pé wọ́n ti talẹ̀ yìí o. Yọ sọ pé kọ̀ọ̀kan àsìkò àdúró lẹ́tí tó wọ́n lọ dáko lọ, kò sọ́dún tó wọ́n gbẹ̀kú síbẹ̀, yóò tún lọ gbẹ̀kú síbẹ̀. Sẹ́yìn bá wá dé Ẹni ọ̀ya ẹ̀yin bíríkìlẹ̀ yà bẹ̀rẹ̀ sí ní kílẹ̀ alẹ́ yọba ti a ẹ ẹ ṣàánú ajé kí ni jáde o? Gbogbo ẹ̀bùtí tẹ bẹ́ẹ̀ máa kékeré kí ni jẹ́ bẹ́ẹ̀? Yóò bá lẹ́bù ẹ máa tí wọ́n dùn lọ́wọ́ ni ẹ sanwó rẹ̀ fún ni. Ẹ owó kíni lórí ilé ńlẹ̀ yóò bá lẹ́bù ẹ sanwó. Àmọ́ tó bá wọ́ ti 10,000, wọ́n lè ní ẹ fún 3,000. Owó kíni dáná nínú àwọn àtàwọn Yorùbá mi sẹ̀rí àti wá yàtọ̀. Tó bá fi lè mọ pínlẹ̀ yìí kìí ṣe lẹ̀ rẹ ilé ńlẹ̀, wọn ò ti yọ̀ǹda fún ọ kíkọ́ dáko sórí rẹ̀, ó ti kọjá ẹnu àlà rẹ̀. Ẹni tó nílẹ̀ ló lóko tó gbìn síbẹ̀, owó sẹ́ni wọ́n gbà, owó àgbàro, owó abánigbékó ńlọgbà kálukú sinmi. Wọlé karama kò sínú jazakallahu khairan, owó sẹ́rẹ̀ ẹni tó bá tún débi ó kàn bọ̀. Hadithi yìí al-Imam Tirmidhi ó ní hadithun hasan, hadithi tó dá ọ̀fẹ́ sẹ́rin lọ. Ṣùgbọ́n wọ́n sọ pé Imam Bukhari sọ pé hadithun da'ifun, kò rí bẹ́ẹ̀. Ó lè sọ bẹ́ẹ̀ ń bò ní, ṣùgbọ́n dábàá pé kò gbé wá nù sahih rẹ̀. Tùmọ̀tàmí sọ pé Bukhari sọ pé da'if yẹn ni pé wọ́n bí léèrè. Àwọn tíra tó hàn kan tó ń pè ní ilal hadith. Tó àwọn àdìsí kan wò pé bóyá kò sí bẹ́ẹ̀ kínní kan, wọ́n máa bí àwọn olùmọ̀ ńláńlá yẹn léèrè kíkí lè rí sáà ti báyìí, èsì tó bá bọ̀ wọ́n kọ́ sínú orí tíra báyìí. Ṣùgbọ́n nínú àwọn ọmọ kí o Bukhari onáà ní Imam Tirmidhi, Abu Isa Tirmidhi, nínú tírà rẹ̀ wọ́n sọ pé mo bi Bukhari léèrè nípa àdìsí, faqala hadithun hasan. Wọ́n sọ pé hadithun hasan, àdìsí tó fẹsẹ̀ rìn lẹ́yìn tó eléyàn ti tó wa. Tòtẹ́lẹ̀ ìbájẹ́ bẹ́ẹ̀, àjẹ́ pé ìdájọ́ yẹn ti fìdí múlẹ̀ wámúwámú. Ẹni bọ́dì tó bá lọ dáko sínú ilẹ̀ ńlẹ̀, dá ló lóko? Ẹni tó nílẹ̀. Abáni dáko ńkọ́ yọ gbowó tẹ kálukú bá tì mí ọjọ́ tó lọ ẹja dúró bá. À ń bẹ lọ́wọ́ bẹ lẹ́dàá pé kó fún wa ní àlékún àgbọ́yé nínú ẹ̀sìn wa, wọ́n ràn wá lọ lórí àti máa fi dá àgbọ́yé sí wa. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka.
Sọ̀rọ̀. Ẹ̀dùkọ̀ ìjókòó.